Tó ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjọpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣèrègún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, ààbò ọgbàgbọ̀ tí fi yọmọ ẹ̀ nú ọ̀fìn. Tó akíyín tológun tológun, akíyín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, akíwa kú ọdún 64th birthday Nàìjíríà, 64th independent Nàìjíríà. Akíyín kú àjọ̀dún pé Ọlọ́run ọba tó láyé yóò jẹ́ kí ìgbà kó túbọ̀ máa rọ̀ wá lọ́rùn ju bó ti rí yìí lọ. Kí nìdí tó gbé wa wá sórí ìkànnì yìí lénìí? A fẹ́ káwọn èèyàn mọ rírì orílẹ̀-èdè tá a wà, n tá a ti bá pàdé àti ibi tá à ń bá a lọ. Because tá a bá là ń sọdún òmìnira lórílẹ̀-èdè, ó yẹ ká lè ṣòdiwọ̀n kí ni èrè tá a ti jẹ àti ibi tá a ti ń bá a bọ̀ àti ibi tá a bá dé lórílẹ̀-èdè tá a wà yìí. Tẹ́ ẹ bá wò ó dáadáa, ẹ rí wípé ẹ̀kọ́ ò ṣojú múmu fórílẹ̀-èdè látijọ́ tá a ti gba independent. Ẹ̀kọ́ ò ṣojú múmu. A kàn ń dà á lọ ní ibi tá à ń da orílẹ̀-èdè gan rè, kò sẹ́ni tó mọ̀. Àṣà ń bá ìrìn àjò yẹn lọ péńjọ́ kan yóò ṣáà já síbì kan. Ìdí rẹ̀ ló gbé wa wá sórí ìkànnì ilé nìyí. Ká jọjọ yẹ òdiwọ̀n rẹ̀ wò. Ǹjẹ́ orílẹ̀-èdè yìí, ǹjẹ́ ó jọ bí téèyàn tí máa ní ìgbàgbọ́ pé yóò dáa? Tó gbà wá wá lónìí nù. Ó gbé wa wá lónìí nù. Tó ẹ̀yin olùwòran mi, ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ alátìlẹyìn fún ètò wa yìí, àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá, eléyìí tá à ń bá bọ̀ látọjọ́ tó ti pẹ́ bí ọdún 4 sẹ́yìn. Inú mi dùn gan pẹ̀lú àtìlẹyìn yín. Inú mi tún dùn gan pẹ̀lú gbogbo bá a ṣe jọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lẹ́yìn ètò, àwọn tó ń pè wá tí wọ́n tún bá wa sọ̀rọ̀, àwọn tí wọ́n encourage wa, àwọn tí wọ́n ní nǹkan rúgúdú tí wọ́n sọ pé ah, bàbá mo kàn ní kí n ṣe àtìlẹyìn kékeré kan fẹ́yìn náà ni. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan o, mo dúpẹ́ gidi gan. Wọ́n ní tá a bá ṣe ni lóore, ọpẹ́ làádú, adífáfẹ́rù, ọmọkùnrin òde ìgódó, ọ̀pẹ á yìn ọ́, ifá kó o tún lè ṣoore míì sí i. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ara yín ò mọ̀ le o. Tára yín bá wá ń le, kò ní le lékúle, kò ní le bíi takú wá pa lágbára lọ́wọ́ Elédùmarè. Ọ̀rọ̀ bíi gángangan Ọlọ́run ní fi sínú ìran yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń rí wa tínú yín ń dùn, ọ̀rọ̀ yín náà ó máa dùn o, kò ní sú yín ṣe. Orílẹ̀-èdè yìí ò sì ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àtìlẹ́yìn tẹ́ ẹ bá ń ṣe fún wa, ẹ ní kábàámọ̀ rẹ̀, ẹ ní kábàámọ̀ rẹ̀. Ẹ jọ gbogbo ibi tẹ́ ẹ bá wà, àdúrà tèmi náà ó fi ràn yín lọ́wọ́ lónìí, torí mi ò ní tí mo lè fi ràn yín lọ́wọ́ tó jàdúrà lọ. Mo fẹ́ kẹ́ máa ṣàmí níbikíbi tẹ́ ẹ bá wà. Yorùbá bọ̀ wọ́n ní orin àlọ́ kékeré kan tí wọ́n máa ń pa. Táwọn bàbá wa fẹ́ pa àlọ́ yẹn, wọ́n wàá torin àlọ́ ìbẹnu báyìí pé wọ́n ní ẹfún túká, orúkọ tí wọ́n ń pe abápẹ́, ẹ̀fúùfù túká, orúkọ tí wọ́n ń pe adákà, adíáfọ̀sámolú tí sàrẹ̀mọ ẹlẹ́mìí, ó wá bá fájẹkù, ó bá fájẹja, ó wá ń sọ̀rọ̀ fákiri láburú. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìṣe tòun ni, ó ní ìmọ̀ ẹni nìkan kì í dalẹ̀. A ó mọ̀ ní, a ó mọ̀ ní, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà, ẹnu ẹnu. Ìmọ̀ tá ò ní jọ lórí ẹnì kọ̀ọ̀kan gbogbo wa àti gbogbo èèyàn alátìlẹyìn mi pátá àti gbogbo èyí tẹ́ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí.
Ipá ọ̀tá ò ní ka yín o, àṣírí yín ò sì ní tú. Gbogbo ibi tí gbogbo yín tẹ́ ẹ tawé tẹ́ ẹ tagbòdé ní ìṣọ́ Elédùmarè ọba tó nílé ayé yóò máa wà lórí rẹ̀, yóò máa wà lórí rẹ̀. Tá a bá wá rẹ́ni tó lóun ò ní gbọ́, òun ò ní gbà lórí ọ̀rọ̀ yín. Tá a bá rọ̀tá tó lóun ò ní sinmi pé àfi tó lódì yín bá kú lórí ilẹ̀ fóun. Yorùbá ní ọjọ́ sáré títí, ọjọ́ ò bọ́jọ́, oṣù ń rìn títí tí oṣù ò kóṣù lọ́nà. Adífáfẹ́yẹ oko wọn láwọn ó sìkìtì padì, èèwọ̀ ni. Ìran ẹyẹ oko kan kì í sìkìtì padì. Ọ̀rúnmìlà bá ní tó bá ṣe bí ìṣe tòun ní, ó ní póló ni yóò pa gbogbo wọn. Póló orúkọ tí Ṣàpọ̀nná ń jẹ́. Gbogbo ọ̀tá yẹn pátá ni póló máa pa níkọ̀ọ̀kan. Ẹni tó bá lẹ́ẹ̀ ní ríbi gbégbà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ̀yin tẹ́ ń bẹ ńlé ni, àtẹni tí ń bẹ lóko, ẹni tí ń bẹ lẹ́yìn odi, àbẹ́ni tí ń bẹ láàrin ìlú, àṣẹ ìdí ní í ṣe ni, àgbàlagbà ní í ṣe ni, obìnrin ní í ṣe ni, ọkùnrin ní í ṣe ni, tó ló kú bí tẹ́ gbọ́rọ̀ yín gbà sẹ́, polo ni ó máa pa gbogbo wọn. Ọ̀tá yín ò ní rí yín mú o lágbára lọ́wọ́ Elédùmarè. Mo dúpẹ́ gan fún àtìlẹ́yìn yín lórí ìkànnì tá a wà yìí. Mo dúpẹ́. Níwàyí, mo fẹ́ bọ́ sínú agbami ètò. Ẹ rí nǹkan, ẹ rí nǹkan, nǹkan ń ṣeni níjù, nǹkan ń ṣeni níjù. Tí Yorùbá bá ní nǹkan ń ṣeni níjù, ó ní ní tí Yorùbá rí o. Tẹ́ ẹ bá wo sàkún ìrìn àjò ìlú yìí lọ, ẹ rí i pé nǹkan ò fararọ, nǹkan ò fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jà parọ́ tanra wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ayé ti kékeré, ayé yanyanyan. Ṣùgbọ́n mo rí i pé bàbá wa kan máa ń sọ láyé àtijọ́, wọn ò ní ọ̀tọ̀ nìwé, ọ̀tọ̀ ní làákàyè, ọ̀tọ̀ lọ́gbọ́n. Ìwé ẹlòmíì ó mọ̀, ṣùgbọ́n kò ní ní common sense. Kí ni wọ́n pè ní common sense? Common sense ni ìrònú, ìròrí téèyàn máa ń ní tó jẹ́ pé ó cheap jù. Common sense ni pé kí n wo yẹn ṣoṣo pé ah, ẹni tó dùn yìí, ebi sì ń pa, kí ni mo lè ṣe fún un náà tíbi òfin ní pa lónìí, tí n bá tiẹ̀ ní rí lọ́la, ṣùgbọ́n nígbà tí mo wà pẹ̀lú rẹ̀ yìí, kò yẹ kébi ó pa. Tó pé common sense nu. Gbogbo èèyàn sì kọ́ ni máa ní. Kò rọrùn kí gbogbo èèyàn ó ní. Ẹlòmíì máa bẹ lọ́run fún ni pé kọ́lọ́run jẹ́ kóun ó ní. Ó ní tó sọnù lórílẹ̀‐èdè yìí tá a fi wà ní inú àhámọ́ tá a wà lónìí. Níjọ́ tí mo ti mọ̀, gbogbo ọjọ́ tí mo lò ní kíláàsì láyé mi, òyìnbó máa wá solution sí ìṣòro ni tí mo mọ̀ wọ́n fún. Tẹ́ ẹ bá wo òyìnbó, wọ́n sì ń bẹ lórí research bó láyé ti rí dọ̀la, wọn ò sinmi. Tóyìnbó bá ṣe gọ̀ǹgọ́ọ̀lù, wọ́n wà tó máa wá ọ̀nà àrà tí wọ́n gbé gọ̀ǹgọ́ọ̀lù gbà tí ó fi máa rọ ẹni tí ń lu ìlù lọ́rùn. Ṣé ẹ ráyè òyìnbó bó ti rí? Kò sí tó kàn wọ́n nínú pé jẹ́ kí n fara ní ẹnìkan kí nǹkan ó lè bá a dáa. Òyìnbó ò rí bẹ́ẹ̀. Gbogbo wa yìí la wá bìlíìfù nínú pọ́lísì àti píríncípù àwọn òyìnbó. A wá tẹ̀lé torí ẹ̀ la fi lọ skul. Ara pọ́lísì wọn ni, ara píríncípù wọn ni. A wá lọ skul, àwa dé, àwa lè apply gbogbo nǹkan tá a kà nílé, gbogbo ọdún tá a lò níléèwé, ó hàdì fún wa láti lò ó. Irú ẹ̀ ló ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá Buhari lo ọdún 8. Ẹ máa wo common sense tí mo bẹ̀bẹ̀ tí mò ń sọ̀rọ̀ ń parẹ́ lénìí o. Buhari bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú gbogbo hope tí ọmọ orílẹ̀-èdè yìí ní jù nílé ayé, òun ni ìjọba Buhari láti bu omi ìtùnú sójú ọmọ orílẹ̀-èdè yìí nígbà tó débẹ̀, tá a fi ìbànújẹ́ lé Jonathan lọ. Jonathan ní gbogbo nǹkan tó ń ṣe kó lè bá a dáa ni. Ó lo ọdún 5, nǹkan ò dáa. Ẹ béèrè lọ́wọ́ Jonathan, nǹkan ò dáa láyé Jonathan tá à ń sọ yìí, nǹkan ò dáa rárá. N ló tì wá lọ́wọ́ bàbá Buhari.
Bàbá Buhari wá débẹ̀, ó lóun ó bá wa tún ojú wa ṣe, ó wá bu ata tútù, ata kurubusu, ó bù rẹwà lójú, ojú wa wá wá mi fódìdí ọdún 8. Àwa ń bẹ Ọlọ́run kọ́ lọ́wọ́ bàbá jẹ́ kíjọba yẹn ó parí. Ọlọ́run o, abẹ́ ọ ní ìjọba bàbá Buhari ó mà gbọ́dọ̀ parí, ó mà gbọ́dọ̀ parí, ó mà gbọ́dọ̀ parí. Nígbà tó kọdún 2 tíjọba wọn ó parí, tí bàbá Tinubu bọ́ bẹ̀ tí ń jáde pé òun fẹ́ gbàjọba lọ́wọ́ Buhari sẹ́, gbogbo wa dúró pé ọmọ olódó dẹ́dẹ́ o, ìṣòro ayé wa ó dópin, gbogbo wàhálà ayé wa yóò kọ́kọ́ dópin náà. Pé Tinubu yóò kọ́kọ́ jẹ́ kó jẹ ayé ò sọ̀rọ̀ mọ́tò, a sọ̀rọ̀ ilé kíkọ́, gbogbo ohun tá a sọ̀rọ̀ lé lórí oúnjẹ ni. Oúnjẹ ó tiẹ̀ kọ́kọ́ lọlẹ̀ ná. Bàbá Buhari ti ti bọ́dà, oúnjẹ ò wọlé mọ́, àti gbogbo nǹkan ó dáa. Bàbá Tinubu gbàjọba láti last year May 29, 2023. Wàláhì, kọ́lọ́ ọba tó láyé kó mọ gbọ́rọ̀ tá à ń sọ lónìí. Kò tí ì sí ijọ́ kan tó ṣàfihàn pé ọ̀la ó dáa níjọ́ tí bàbá Tinubu ti gbàjọba. A rí àmì pé ọ̀la wa ó dáa lórílẹ̀‐èdè yìí. A rí. Àwa ń bá ìnira yẹn bọ̀, a bá wọ April this year. Bẹ́ẹ̀ ni Tinubu ń jáde ní ṣàdéhùn, ẹ má wọ́ọ̀rì, àmọ́ àwọn nǹkan items 45. Mo ti sọ̀rọ̀ yẹn láìmọye gbà, mi ò mọ nǹkan tó jẹ́ káwọn bloggers gbé, bóyá wọn ò rí gbọ́. Wọ́n lè rí pé kò nítumọ̀, ṣùgbọ́n dùn mí táwọn èèyàn ò gbé. Ó yẹ ká pariwo lórí nǹkan yìí gan, nítorí pé odidi aṣáájú orílẹ̀-èdè ló jáde, ó ní tó bá ti jọ mọ́ jíjẹ mímu, ó ní wọn ò ní gba táàsì lórí rẹ̀ mọ́, pé oúnjẹ yìí yóò wọlé láti bọ́dà, kọ́sítọ́ọ̀mù ò gbọ́dọ̀ sísì ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Dèní tá à ń sọ̀rọ̀ yìí, oúnjẹ ò wọlé. Ìwọ̀nba tó bá wọlé, kọ́sítọ́ọ̀mù ń bùgbájú rí àwọn tó bá lọ kó ni. Bí ìgbà tó jẹ́ pé òfin rẹ̀ kò kálẹ̀, àbí kó jẹ́ pé ẹni yẹn ń tan aráàlú yìí ni. Ìnira la fi lo ọdún mẹ́jẹ̀ẹ̀jọ, ọmọ ọdún gbogbo oṣù 4 yẹn títí títí tí tá a tó fi bọ́ sínú condition epo again. Ẹ ti yọ subsidy lórí epo. Epo tẹ́ ń gbé wọlé láti ìlú òyìnbó, à ń rà ní 580, 600 nígbà tẹ́ ẹ yọ subsidy. Ẹ sì ń gbépo wọlé láti ìlú òyìnbó, wọ́n tún kéde pé epo Dangote ò bẹ̀rẹ̀ iṣẹ́. Ìdùnnú ti bá gbogbo aráàlú yìí, ijó àtayọ̀. Àwọn ń retí wípé nígbà tọ́lọ́run ti ní kó rí báyìí, kóúnjẹ ó bóde ni, kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí í rọ̀. Epo Dangote, àfi bá a ṣe ń gbọ́ 12, 13, 11 níbòmíì. Èkó yìí ló ti cheap jù tá a ti ń rà 900, 800. Other state 15, 12, 13 ní. Ẹ lọ bèrè. Gọ́ọ̀mẹ̀ntì gan ò wá mọ odó tí wọ́n ń dàn ńlá sí mọ́, wọn ò mélèé tán fẹ́ ṣe ń bẹ̀. Àwọn gangan wá kúkú introduce kiri afẹ́fẹ́ gáàsì táwọn fi wá tí wọ́n máa convert àwọn mọ́tò sí CNG. Ó lóun gbé kalẹ̀ lọ́fẹ̀ẹ́ fáwọn èèyàn ká lọ́ máa ṣe. Pé commercial vehicles àwọn máa ṣe fún wọn for free, sorry. Pé káwọn èèyàn lọ máa convert mọ́tò wọn sí CNG, pé ìyẹn wà cheaper, pé a ní lọ́pọ̀ yanturu. Ẹ dákun, nígbà tíjọba fúnra lára rẹ̀ ò bá nígbàgbọ́ nínú ìrìn àjò ara rẹ̀, níbo láràlú ṣe fẹ́ ní hope? Ibi tá a lọ tí mò ń sọ rèé, kí lọ́la orílẹ̀-èdè yìí? Gbogbo wa ẹ jẹ́ á jọ jókòó kájọ ṣàpérò lórí rẹ̀. Kí ni ọ̀la orílẹ̀-èdè yìí tá à ń bá lọ yìí? Kí lọ́la? Ẹ jẹ́ á gbé tẹbi ìnira, ẹ jẹ́ á gbé tì. Ẹ jẹ́ wá sọ̀rọ̀ lórí àwọn tá a fi ṣẹ́ rán tí wọ́n ń sojú wa káàkiri lórílẹ̀-èdè yìí lọ́dọ̀ ìjọba, wípé a lọ jà fún yín lókè.
Gbogbo ẹ̀tọ́ yín ni yóò tó yín lọ́wọ́. Àwọn tí wọ́n lọ ń jà fẹ́tọ̀ọ́ wa yìí, tẹ́ ẹ bá wá rí wọn lónìí, ẹ wàá rí i pé àpò ara wọn ni wọ́n ń jà fún, wọn ò jà fẹ́tọ̀ọ́ aráàlú. Irú rẹ̀ ni tó ṣẹlẹ̀ láàrin Idris Okuneye àti Very Dark Man, tí wọ́n invite Very Dark Man àti Idris Okuneye àti EFCC wá sí parliament wọn tán ṣe lánàá, tí Idris kọ̀ tí ò yọjú, tí EFCC kọ̀ tí ò yọjú. Afẹ̀sùn olè kan èèyàn méjì, àwọn olè méjèèjì ò wá yọjú, ẹni tó fẹ̀sùn kàn wọ́n nìkan ló wá yọjú. Ẹ̀yin tá a wá represent aráàlú, ẹ wá dojúkọ ẹni tí ó fẹ̀sùn olè kan èèyàn, ẹ wá ń ti ọ̀pá àbọ̀ lọ́fun pé lónìí sí ẹ̀ ọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ, bó ṣe mú ọ lólè, sọ ìdí tó fi mú ọ lólè. Ẹ̀ ń gba olè lẹ̀. Àwọn tá a fi iṣẹ́ rán nù o, wọ́n sì ń gba olè lẹ̀ lójú wa. Wọ́n wá ń sọ fún gbogbo apáta pé àwọn ń represent wa. Ẹ dákun, mo tún bi yín lẹ́ẹ̀kan sí i, kí lọ̀la orílẹ̀-èdè yìí? Kí ni ọ̀la Nàìjíríà tá a wà nù rẹ̀ yìí? Ǹjẹ́ Nàìjíríà lọ́la pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí? Torí ẹ̀ mo ṣe ń pariwo fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé ọkàn fẹ́ febi pa Nàìjíríà lásán ni, kò sọ́la ń bẹ̀. Torí pé gbogbo àwọn tá a yàn tó ṣe aṣojú wa yìí, gbogbo wọn pátá ọ̀fun ni wọ́n. Ẹ̀yin náà ayé ò trust yín mọ́ nítorí àwọn kùdìẹ̀kudiẹ kan níbi ká sọ̀rọ̀ ká má tẹ̀lé tẹ̀ ẹ ṣe lójú wa tá a dẹ̀ rí. Ẹ sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ tẹ̀lé, ẹ̀ẹ́dẹ̀ dẹ́yìn, ẹ̀ẹ́dẹ̀ yí padà. Ẹ ṣe ní asọ̀rọ̀ ànádìbá míì kojúmọ́ tó mọ́ oríkì ìlú kan, ẹ sọ́dà bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wá ń sọ fún wa pé ká ní pé Renewed Hope lẹ gbé dání. Ẹ dákun, kí lọ́la? Ibi tí mò ń bọ̀rọ̀ lọ, mo fẹ́ kẹ́ máa dé. Bàbá Bọ́lá Ahmed Tinubu yìí ló jà láyé Abacha, tó jà fitafita lójú ogun wípé ìyà ò gbọ́dọ̀ jẹ ìran Yorùbá. Nígbà tí wọ́n ọwọ́ Abacha tẹ Abíọ́lá, wọ́n fẹ̀tọ́ Abíọ́lá dùn, wọ́n tún rán lẹ́wọ̀n. Bọ́lá Tinubu bọ́ sójú ìjà pẹ̀lú àwọn ọmọ ológun, ó jà fitafitafita, ó náwó, ó nára. Bọ́lá Ahmed ìjọ náà lọ́hùn ti 1993, ẹ fi compare Bọ́lá Ahmed tòní tó wà l'Ábùjá yìí, sójọra wọn mọ́. Òun ni wọ́n ń promise wa lọ́la, ẹni tó jẹ́ pé òní wa ebi láti èsì ní ti fi bí pa wá bọ̀ títí tó fi dòní. Àwa bẹ́ẹ̀, àwọn èèyàn sunkún, ẹ̀mí àwọn èèyàn sọnù lórí ọ̀rọ̀ Elébídé. Ó sì continue, ó fà kékọ́rí, ó ní sẹ́ẹ̀ policy tòun ní ó ṣe, ó sì fẹ́ ká gbàgbọ́ nínú òun. Torí ẹ̀ la ṣe ń béèrè lọ́wọ́ ara wa, àwa tá a jọ́ mọ́ orílẹ̀-èdè yìí, ṣé ọ̀la ń bẹ fún wa lórílẹ̀-èdè yìí bí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lọ̀la orílẹ̀-èdè yìí? Kí lọ̀la wa? Kí lọ̀la wa? Àwọn èèyàn ń lament ń gbòòrò seriously. Ọkàn àwọn èèyàn ò balẹ̀ mọ́ níbi tá a bá dé. Tí àwọn ajínigbé bá gbé èèyàn, wọn ó gbẹ̀mí onítọ̀hún, wọn ó tó tuta ní pátì. Corruption wá rìn káàkiri lórílẹ̀‐èdè yìí, ó wá sọ̀rọ̀ rẹ̀ di Ọlọ́run mọ́ wa lọ́rùn. Irọ́ ó wá jọba lọ́kàn gbogbo èèyàn. Owó ni everybody wá ń wá káàkiri. Ìwọ tó o bá jáde lórílẹ̀‐èdè yìí, tó o bá fẹ́ wọlé padà, tó o bá ti rí nǹkan mú wọlé, gbà pé ń jọyàn ìsọmọ Nàìjíríà, torí kò sí ní tó fi ṣe Nàìjíríà ńjọ́ náà. Owó ni wọ́n fi ń ṣe Nàìjíríà báyìí. Tó o bá ti ní lápò ńjọ́ náà lọ́wọ́, ìsọmọ Nàìjíríà tó o bá wà lórí sọ́ìlì, torí omi Nàìjíríà ò ní rí mu, torí owó lọ́ọ́ fi mu mi, owó lọ́ọ́ fi taná Nàìjíríà. Tó o bá ti ní kò sí ọ̀rí gbà lò. Àwọn tó wá jẹ́ ajìjàgbara fún ọmọ orílẹ̀-èdè yìí tá a gbẹ́kẹ̀lé, everybody wá ń bọ̀hùn.
Nítorí pé wọ́n ń rí pé kí lọ̀la ìlú yìí, pé ìlú yìí ò lọ́la, kí la fẹ́ pè lọ́la lórílẹ̀‐èdè yìí? Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú program kan. Máa nǹkan wà tí mo ń lo program ẹ̀ dáadáa l'Ábùjá tá à ń pè ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ gbọ́ ohun tọkùnrin tá à ń wí yìí sọ.
The headquarters of corruption in the world. I'm sorry, this is my country, but I'm saying this. And if you want me to prove it to you, I'll prove it to you. Present situation of Nigeria. Corruption everywhere. Corruption in hospitals, schools, ministries, departments, agencies of government, courts, police station, military, everywhere, corruption. Everywhere. Now Nigeria, foreigner go call police for you, Nigerian police. Nigerian police no go listen to you. Now waiting that Chinese, that Lebanese, that any Indian, tell them, now you go work with. Now Nigeria we dey. Nigerians no get escort. Foreigner, they get 4, 5, 6, 7 policemen wey they follow them. Politicians, they carry 6, 7 policemen. Some police posts no get more than 2 policemen. State government, they negotiate with bandits. Hey! Army, they there, other people, they there. State governor come to negotiate with bandits. Who are they? Non-state actors. And you, innocent person, you do mistake, go buy okrika, we carry small camouflage. Soldier go call, catch you, they beat you. See you, see bandit, wear camouflage like you, without authority. In the name of saying that they do settlement, which kind settlement be that? What an insult.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé lódodo lẹ bá ṣetán àti tún orílẹ̀-èdè ṣe, iṣẹ́ ń bẹ fún yín láti ṣe. Ẹ kọ́kọ́ lọ pa pọ́lísì yín yẹn dàná, ẹ mú jíjẹ mímu wá, ẹ jẹ́ káwọn èèyàn ó jẹun, ẹ jẹ́ káwọn èèyàn ó jẹun. Tí bá ń lọ bí ṣe ń lọ yìí, yóò bọ́ sórí tágbára yín ò ní gbé. Ẹ mọ̀ pé kò sí òpù mọ́ lórílẹ̀‐èdè yìí. Gbogbo parastatals pátá ní corruption wà, tó fi dé inú ibi tẹ́ ń gbé nínú Aso Rock ní corruption wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀, lójú títì láràárọ̀ à ń fojú rí corruption báyìí, à ń rí báyìí, corruption live and direct. Àjọ ń bọwọ́ ni, àwa àti corruption jọ ń bọwọ́ lójoojúmọ́ ni. Tẹ́ bá ti ń jáde ní Nàìjíríà, tó bá ń bọ̀ láti ìlú òyìnbó, tó bá ti fẹsẹ̀ lálẹ́ ní airport Nàìjíríà, gbé ìlú àkọ́kọ́ fojú kan corruption báyìí ní kọ̀ọ̀kan pàdé rẹ̀ tí ó ṣe welcome fún ẹ. Wọn ní wàá lò títí tí wàá fi dénú ilé. Ó dẹ̀ wà ń bẹ̀ láti ọdún tó ti bẹ̀rẹ̀, kò dẹ̀ parí. Nàìjíríà at 64. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wá ń sọ pé renew hope. Hope wo lẹ renew gan? Ṣé ti corruption ni? Ṣé ti corruption yìí náà ni a máa bá lọ, tá sì máa nírètí nínú ẹ̀ pé yóò dáa? Iṣẹ́ ń bẹ fún yín láti ṣe. Mo tún fi Elédùmarè búra, iṣẹ́ ń bẹ fún yín láti ṣe bàbá. Lórí ọ̀rọ̀ corruption yìí, iṣẹ́ ń bẹ fún yín láti ṣe. Iṣẹ́ kò sí hope o lórílẹ̀‐èdè tá a wà yìí. No hope. Kò sí hope. Ìwọ fún alára rẹ lọ́ọ́ lọ wá hope sínú ayé rẹ, wàá dá hope ni. Hope ò sí kankan níbi kankan ju kó dá hope lọ. Ibi táwọn èèyàn ti wá ń dá hope, òun ló ń cause corruption. Ibi tí mò ń lọ nù. Ibi táwọn èèyàn ti fẹ́ máa create hope fúnra wọn, ibẹ̀ náà wọ́n ti ń cause problem fẹ́lòmíì. Tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́lọ́pàá ó máa gbowó kọ́bẹ́ mọ́, tẹ́ ẹ fẹ́ kọ́lọ́pàá Nàìjíríà wá sincere sí citizen orílẹ̀-èdè yìí, ẹ change orientation àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ káyé wọn nítumọ̀. À ń bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́ kó ayé wọn ò nítumọ̀.
Ẹ rí ọlọ́pàá, omi ó sì fẹ́ máa bọ́ lójú yín. Ọlọ́pàá, ẹni tẹ́ ẹni kó máa ṣọ́ orílẹ̀-èdè, òun gangan fúnra rẹ̀ nídìí olùṣọ́. Òun fúnra rẹ̀ nídìí olùṣọ́. Kí NEPA ọ́fíìsì ó máa tan generator, kí wọ́n máa fi power ná. Ẹ̀dẹ̀ ń retí iná lọ́dọ̀ wọn. Kí president ó kọ́lé, kó ra generator síbẹ̀, kó lọ ra Lister ńlá àbí kó lọ ra Mikano ńlá síbẹ̀, kó sì máa sọ fáwa tá a jára ìlú wípé ẹ má worry, iná yín ó mọ̀wọ́ dúró. Ṣe é pé kò sí hope? Wrong hope là ń ní. Òun ló jẹ́ ká máa wà nínú mess táwọn àlẹ́ nìyí. Wrong hope. Kì í ṣe irú wa. Solution lùi ni ẹ jẹ́ apín kóníkálukú máa bá tiẹ̀ lọ. Bóyá tá a bá bí tá a bá ti gbédè ara wa, à á lè mọ ríra wa bá wí, àwọn èèyàn lè mọ gbọ́rọ̀ sí ara wa lẹ́nu. Ẹ wo tó ṣẹlẹ̀ lórí case Bobrisky. Mò ń sọ fún yín, ṣé moral ni Bobrisky ń ṣe ló ń portray bó ṣe wà yẹn? Láéláé dọ́nà pẹ̀lú tá a bá wo ohun tẹ́ ń ṣe l'Àbújá, possibility wà kó jẹ́ pé ẹ ti sign gay kìíní bill, kẹ́ ti sign into law pé káwọn èèyàn máa ṣe gay, ká máa ṣe kíní, kẹ́ ti approve ẹ̀, because ẹ̀ ń wo Bobrisky bí ṣe ń ṣe láàárín ìlú, èdè yìí encourage ẹ̀ pé n ti ń ṣe dáa. Tó bá wá dọ̀la, táwọn èèyàn bá tí ẹ bá rọ́kùnrin tí ń rorò kiri láàárín ìlú yìí, ẹ àwọn ọlọ́pàá àdúgbò wọn mọ threaten ẹ̀ nítorí pé kò lówó lọ́wọ́, torí ẹ ti jẹ́ ká mọ̀ pé tí Bobrisky ń ṣe yẹn, nǹkan tó dáa ni. N tí house ṣe lánàá yẹn, àfihàn tẹ́ ẹ fi hàn wá ni pé gbogbo ohun tí Bobrisky ń ṣe, nǹkan tó dáa ló ń ṣe, pé kò séwu ń bẹ̀. Tó bá wù yàn, àrà tó bá wù yàn lèèyàn lè dá. Ẹni bá gbó bá ká orí èèyàn mọ́ lọ́wọ́ Nàìjíríà, tó bá ti mọ wé rẹ̀, yóò lọ. Ẹni tí ò mọ wé ni wọ́n mú. Ẹni bá lọ kó báǹkì yóò lọ, tó bá ti mọ wé rẹ̀. Tí ò bá eléyìí tí wọ́n mọ wé rẹ̀ ni wọ́n mú. Ìtí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà nù o. Nàìjíríà 64 corruption. Tán bá sọ ọ́ pé Nàìjíríà jàgàjàgà, Ọbásanjọ́ ó máa pariwo pé nǹkan tí ò dáa ni wọ́n ń kọ lórin nígbà tó ń wá ń jọba, pé Nàìjíríà jàgàjàgà. Ṣé Nàìjíríà wàá jàgàjàgà báyìí? Nàìjíríà ṣé kò ti jàgàbá báyìí? Ṣé kò jàgàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Jàgàjàgà ni, náà ti di jàgàbá báyìí. Ó kù sọ́wọ́ wa, atọkùnrin àtobìnrin, ó kù sọ́wọ́ wa. Ṣùgbọ́n pílẹ̀dì tèmi, ẹ yọ̀ǹda àrán tèmi, ẹ jẹ́ káwa ọmọ bá tiwa lọ, ẹ jẹ́ kí Yorùbá ọmọ bá tiwọn lọ, ẹ fi Yorùbá lẹ̀. Àwa ò, ìran Yorùbá ò like ká máa kóyàn mẹ́rẹ̀ gbogbo nǹkan dọ̀tí báyìí. Àwọn èèyàn wa lè wà láàárín yín o tí wọ́n jọ ń ṣe é, but àwa, ẹ wò ó, ó dùn mí púpọ̀. Ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ pé irú mess yìí, ọmọ Yorùbá lè jẹ́ olórí Nàìjíríà ní time tí gbogbo aburú tó tóbi jù lórílẹ̀‐èdè yóò máa ṣẹlẹ̀. Mi ì nígbàgbọ́ ẹ̀. Nǹkan ti bàjẹ́ o lórílẹ̀‐èdè yìí. Kò sí nǹkan tó ń pè ní hope nínú eléyìí tá à ń bá lọ yìí o. Irọ́ ní jẹ́ hope. Tẹ́nìkan bá ń sọ fún yín wípé ẹ lọ ní Renew Hope, Renew Hope kọ́ o, Renew Hope kọ́ o. Ọgbọ́n àti máa fún yín ní kóńgò rice lọ́dún tí ń bọ̀ òun ni wọ́n ń dá, òun ní Renew Hope Nàìjíríà. Palliative ní Renew Hope Nàìjíríà. Corruption ní Renew Hope Nàìjíríà. Ká sọ̀rọ̀ ká má múṣẹ, Renew Hope Nàìjíríà. Kí Bobrisky kó mọ dictate fún àwọn National Assembly ní Renew Hope Nàìjíríà. Káwọn wọ́dà kí wọ́n gbẹ̀yìn bẹ́bọ jẹ́, kí wọ́n mú ọ̀bàyéjẹ́, kí wọ́n lọ fi sínú fire apartment, kí wọ́n fi ẹni tí ò mọ́wọ́ mẹsẹ̀ ká lọ fi sínú ẹ̀wọ̀n, òun ní Renew Hope Nàìjíríà o. Kọ́lọ́pàá ó máa gbowó lójú títì, Lọ́wọ́ àwọn motorist, òde Renewed Hope Nàìjíríà. Kẹ́ni tó pààyàn kó lọ scot free, ẹni tí wọ́n suspect kí kó lọ ẹ̀wọ̀n, òde Renewed Hope Nàìjíríà o. Ẹni tí bá ń ró jẹjẹ ní Nàìjíríà, kò sí nǹkan tó kàn pẹ̀lú Renewed Hope. Ẹni tí òró ń jẹjẹ, òun ni wọ́n ń pèsè Renewed Hope fún o. Níbo là ń bá yàrá lọ? Níbo là ń bá yàrá lọ? Ọ̀rọ̀ tèmi kò ní jù báyìí lọ fún independent. Mo kí yín o. Ọlọ́ọ̀bá tó láyé yóò máa ṣàánú wa o. Kò ní jù báyìí lọ.